Hey, my people, wonders they say e shall never end. Still on justice for Mohbad. Another update don surface o. My people, make I no take much of una time. Make una come, make we dive into this one. Make una no skip any part of this audio so that una go fit use una ear hear wetin my ear hear wey I say I no go keep quiet. But before then, I still remain una humble girl Rikis. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, abeg subscribe, click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
What she was saying, because she was cursing all of them that caused that. So now, wow. See this video that I saw this video. This, so I didn't even know that this was Blessing that was sitting beside Wunmi. Má kọ àpàlámbá ń bíbá jàre yá. Má kọ àpàlámbá ń bíbá. Look at how Blessing was looking at them. I think you saw that video. You see? Kí ló dé tí kinní yẹn ṣe wá? You see Blessing, look at the way she was looking at them. Look at the way she positioned, look at how she positioned her two hands. She put them under, and it has meaning. Okay? I'm just showing you that Blessing was not happy because already she knew what happened. Okay, I'll post it. Okay, you did not see it. I'll post the video. Blessing was not happy with the way she was looking at them, with the way they were dramatizing, because already Blessing knew, she knew that Iyabo Ojo, all of them, they knew what happened, and they are now coming to greet, be àbòsí, hypocritical greeting. Shey you understand? So Blessing was not like this.
They told King White to swear. Did he now swear? King White, they told him to swear.
Èwo ni? Èwo ni?
They said King White.
Ehen, like I wash my hands off it o. So wait. And also, there is one this thing again that, see, I told you, I said stylishly, Karimo will tell us the truth. I said stylishly, gradually, Karimo will tell us the truth. Karimo told us in this her comment. Let me check. Maybe I can bring the comment out. She told CY, she said, "Go and give that child to his father." She said it. Karimo said it. She said, "Go and give that boy to his father." Gbọ́mọ lọ fún ọlọ́mọ, you see? Ah, ṣé ẹ lè rí ṣá? Can you see it? I've posted it, ṣá. Check it on my page. I've posted it. It's on my TikTok, it's on my Facebook. That's the comment. You see? She was telling CY Mohbad, gbé ọmọ lọ fún ọlọ́mọ. You can't see it. Cannot see it. See? Gbé ọmọ lọ fún ọlọ́mọ. I've posted it. Go and check. Do you see? Ṣebí ariwo tá à ń pa látijọ́ náà nìyẹn pé kì í ṣe Mohbad. We said it that it wasn't Mohbad that have that boy. That boy does not belong to Mohbad. Look, check him out now. Check him out. Eh? This boy, he is not for Mohbad. Honestly. Eh? Look at him now. Look at him. Look at him. Eh? Ṣọmọ Mohbad lélẹ̀? This is not for Mohbad, honestly. Eléyìí ò ń ṣọmọ Mohbad, jokes apart. Ẹ gbọ́ nǹkan tí ẹ wò now. Look at it. Ẹ̀yin ẹ wò ó Facebook. Ṣe ti rí? Ṣọmọ eléyìí jọ Mohbad báyìí? Ṣó jọ Mohbad? Eh? Karimo said, gbé ọmọ lọ fún ọlọ́mọ. You see? Gbé ọmọ lọ fún ọlọ́mọ. Ṣé ti rí pọ́mọ yẹn ó jọ àgbàlagbà? Ó jọ àwọn tó wà lórí throne. Ó jọ bí arúgbó, bí àwọn bíi Babátúndé. Irú àwọn ọmọ yẹn ló yẹ kó máa pè ní Babátúndé. Do you see? Babátúndé. Àwọn ọmọ yẹn náà máa ń pè ní Babátúndé. Can you see? Babátúndé. Ìyá Mohbad has been used and she has been dumped. Used and dumped náà fi ṣe fún ìyá Mohbad. Hmm? Honestly, I said, Karimo said, gbé ọmọ lọ fún ọlọ́mọ. Carry pikin go give him mama. Karimo said it. Karimo said, carry him pikin go give him papa, rather, go give him papa, go give this pikin to him papa. Na wetin Karimo write be that. Babatunde, ẹ rí i pé the boy resemble all those children wey dem dey call Babatunde. You see? So that is just it. Karimo has buttressed all what we said in the past, all what we have been saying. See? Ah, na wow. I no just understand. Eh? I no just understand. Ah. Eh? Wunmi, take your son back to, take your son. I'm not serious. Comfy, you are not serious. Eh, me, I'm not serious. Okay. Maybe I was the one that wrote that comment. Wunmi said, Mohbad, Karimo said that Wunmi should take the boy to his father. That his father is still there. She should take his son to his father. Ṣé mi ni mo kọ́ ni? I'm not the one now. I'm not the one. I've already posted it. I've posted it on my page already. Facebook, ẹ̀yin náà mọ̀ pé mo ti post ẹ̀ now. So, Ọlọ́run bá yín yanjú ẹ̀ o. Honestly, Ọlọ́run bá yín yanjú ẹ̀. Ó kàn jẹ́ pé àfẹ́, we don't want to be talking about Adewale, Adewale, because if we should be saying that, it's going to disturb us. It will disturb us. It will disturb this thing. So now I'm giving my support to Iya Mohbad, okay? I'm giving my support to Iya Mohbad. I will not abuse Iya Mohbad again because I want to support her, because I know that now tí wọ́n ti já Ìyá Mohbad sílẹ̀, wọ́n ti já Ìyá Mohbad sí quarter to. So I'm going to be giving my support. Twins Grand, thank you so much. Ẹ ṣé gan. Yes, so since morning we have not rested.
We stand with Iya Mohbad. Yes, I stand with Iya Mohbad because at this point we must be able to stand with her because we said we want the truth, and we not by me standing with her. Please let me clarify my stand. By me standing with Iya Mohbad, I am not saying that Iya Mohbad and Baba Mohbad, they should be knacking. No, my standing with Iya Mohbad does not mean that Iya Mohbad should have the ambition of knacking Baba Mohbad. No, that, in fact, that will never happen because her husband is still alive. But they should come together. Before, I said no, that I don't want them to come together. Shey you understand? That I don't want them to, okay, don't let me use that word, come together, that they should not talk to each other. But now, if there is opportunity, if Iya Mohbad, because it is a woman that knows how to penetrate into a man, but that doesn't mean that they should be knacking. So maybe Iya Mohbad, they know how they will do it. So in case if I hear that, okay, they talk to each other, they called each other, and me, it will not be a surprise thing to me. Okay, so that's why I'm saying it now, that if I should hear tomorrow that they are talking to each other, that they called each other, and Iya Mohbad, maybe through there, Iya Mohbad will be able to give, he will be able to tell Baba Mohbad some things. Okay, so that is my stand. So I stand with Iya Mohbad, and that so that I just want them to talk. I want them to talk, Iya Mohbad and Baba Mohbad, so that they can say, so that Iya Mohbad can say all what she saw. Why she was doing mumu mumu to Wunmi, nǹkan tó ṣẹlẹ̀, she should tell Baba Mohbad. But she must tell Baba Mohbad o, she must tell Baba Mohbad. There shouldn't be any reconciliation like that o, not reconciliation to knack o. What kind of reconciliation is that? You see, eh? You see all those gbas that all those people, all Wunmi's team. And let me tell you one thing. I said, you see Wunmi team, see, don't be, most especially this Temi, anything Temi is telling you, please don't accept it. Temi, yes. Shey you understand? Anything that Temi, any narrative that Temi is telling you, please make sure you are careful about it, because Temi likes to manipulate. She likes to manipulate. I overheard Temi yesterday that, ah, àwa ni pé ṣé wọ́n lè manipulate tó àwọn ni, pé ṣé wọ́n ní manipulation lọ́wọ́ ni. I overheard her, or I overheard one of her, you know, one of them, that ṣé wọ́n ní manipulation lọ́wọ́ ni, that do they have manipulation, that ṣé their manipulation reach our own. So that was what they were saying. I was like, see these people. So you can still be boasting with manipulation, that you are a liar, you are proud of being a liar. Ah, now wow, these people, eh, they don't have the fear of God. You can still be boasting that, you can still be boastful that you are a liar, that you are a pathetic liar. You are still boasting about it. I was like, what is wrong with these people? Anything you hear from them, don't accept it. Wọ́n máa ń pa irọ́ ni. They lie a lot. Look at Wunmi. Wunmi calling on Mama Sita's show to say that, ah, irọ́ o, me and my daughter, me and my mother-in-law, we are in good terms. Meanwhile, Iya Mohbad come out today to come and swear for Wunmi. She swear for Wunmi and cursed Wunmi. Look at it, look at that. Look at that. Is that not debunking? Iya Mohbad has debunked the fact that me and Wunmi, we are together. We are no longer together. We are no longer, me, I'm not in the same spirit with Wunmi any longer.
So all what Wunmi said, she said it in her pocket. We are not together again. I'm not for Wunmi because that boy is a bastard. Yes, though she did not say that, but she said, but that was nǹkan tó mean nìyẹn. Nǹkan tó mean nìyẹn, that she's not, no, èpè ṣebí she cursed on Wunmi now. So that is just it. So that shows that they were not together. She's no more backing Wunmi. Wunmi, come out, come and tell us. Oya, come out and tell us that all what that it was not Iya Mohbad that was cursing on you. Eh? Olórí burúkú ni gbogbo wọn. Olórí burúkú ni gbogbo wọn. So the owner of this son should come and carry his son. And you can see now that it is this still the same boy that is causing confusion in the whole world. This same boy. Kàn gbé síta, they should bring out the call now. On call with Iya Mohbad, that what? That what? Kí Iya Mohbad má gbà o. Tí Iya Mohbad bá ti gbà, I will not say anything ṣá. Kí Iya Mohbad should just give herself brain. Because what they will be doing now, that Iya Mohbad should accept. Iya Mohbad must accept. Iya Mohbad must accept. Iya Mohbad should just give herself brain. She should not just dance to their tune, because Iyabo Ojo is a very manipulated bitch. She's a witch. Anybody with evil heart is a witch. Anybody with a evil heart. Honestly. I don't know why they are just too. Honestly. Wait, let me check. Mi mọ rubbish tí wọ́n ń ṣe. Ẹ jẹ́ á gbọ́ wọn díẹ̀.
And make him look as if he has not done anything. He has always been with this woman. Wọ́n máa jọ lọ sí court, wọ́n jọ máa ṣe understand? Ẹ jọ̀ọ́, and Wùnmí, wọ́n máa jọ ń wà pẹ̀lú Wùnmí náà ni. Àwọn náà, mo sọ fún yín, irú àwọn King White yẹn àti gbogbo àwọn òòṣà náà jẹ́ kí n wà ní kí n máa lọ sí ọ̀dọ̀ tèmi platform. Téèyàn bá ṣe ẹ̀ṣẹ̀ kan, ká má kàn hold ẹ̀ pé ah, a fẹ́ pa á ni. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin abiyamọ, ẹ bí ẹ má bínú sí King White. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run ọba, Ọlọ́run á fún yín ṣe. Ẹ ṣé àtúnbà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ adáríjì
Naija Style, ẹ ṣé gan, God bless you. Ẹ jọ̀ọ́, ẹ jèbùrẹ́ o.
Mama Sita.
Náà bá King White bẹ̀bẹ̀, ẹ jèbùrẹ́, ẹ má bínú.
Mama Sita, ìyá mi, ìyá mi alábẹ́nu àṣàṣì, kí bó lọ̀rọ̀ yẹn ṣe rí lọ́dọ̀ yín?
Yóò mo wà ní ọ̀túnba tèmi nìkan.
Abiyamọ ni yìí, ìyá mi kò ní bàjẹ́.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ wọn?
Bàbá, mo wà ń bí o, ẹ ṣé, mo dúpẹ́. Àìsọ bẹ̀ ká kú bí a ti sọ ìta máa sọ nìyẹn, ìyẹn ti lọ. A máa move on. Àmọ́ irọ́ ni kẹ́nìkan máa ń pa mọ́ mi, èmi ò like kọ́ máa parọ́ mọ́ mi, and that is it. Bó ṣe wà nìyẹn.
Okay, thank you so much.
Ìwà mi dẹ̀ ní mo hate irọ́, that is it. Ẹ ṣé, mo dúpẹ́.
Thank you, thank you, thank you. The British, the British, ṣùgbọ́n mi, ọlọ́jà ẹwà, ọmọ mi, olórí àpèsìn ọ̀la, ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ wọnú game ni, ẹ káàbọ̀, ẹ̀yin lẹ́nílé, ẹ̀yin náà wà nù
Èmi ò mọ nǹkan tó dé tẹ̀ tètè. Èmi ò mọ nǹkan tó dé tẹ̀ tètè rí mi gbé sókè o, Ọ̀túnba.
No, a ti wà ń bì látàárọ̀.
No, mi ò rí bí. I'm sorry, ma.
A kàn ń sọ̀rọ̀.
No, to be sincere, ó láwọn ìgbà kan tó jẹ́ pé mi ò lè drop anybody tó wà nù panel.
No, as at that time,
Ṣé understand?
No, me me make request.
as at that time you were asking, Ọ̀túnba, as at the time you were
I didn't make any request.
Ẹ má bínú.
asking me to send request, mo ti send request tipẹ́.
Sorry. Yes, network or I don't know. I'm sorry.
But anyway, that's even that's not the issue now.
I'm sorry, my dear sister. I'm sorry, ma.
Nǹkan tèmi fẹ́ sọ really, King White ti lọ, and it would seem like all of the time spent here was inconclusive because eventually the main crux of the matter was not addressed. It was not resolved. So it just seems like, okay, kí ni àpérò wa láti ẹ̀kan, as in Even tẹ bẹ́ ṣe béèrè gan pé okay, ńbo náà fẹ́ yanjú ẹ̀ sí. I'm not talking about settlement here, but a rí àwọn èèyàn tó ti ń ṣe nǹkan tí ò dáa. I mean, I saw Pinky here. Mi mọ bí tọ́rọ̀ yẹn ti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀. I saw Pinky, I saw Bufes. These are the people tí liars yìí tó ti sọ̀rọ̀ fún. Àwọn ọ̀rọ̀ ńlá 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 tá a ti gbọ́. So are we just going to hear those things and bó kàn ṣe máa wà nìyẹn? Those matters were not addressed. And it's not enough that we just stay, we spend so much time, we talk, we talk, and the real issues are not being talked about. Like, okay, kí ló máa ṣẹlẹ̀? While we're still here nísìn, in fact, even on his own life earlier this morning, Karima was there. Òun sọ nǹkan tó ń sọ, òun ṣe with full chest. Kìíní kan, kìíní kan. And I love the questions people have asked, even in the morning and now in the evening. Okay, if you are talking about all of these things, is it a pointer? Is there a secret? Even IY came up. I was asking if there's a secret, why they should just come out with it at once so that one they won't keep creating content pẹ̀lú gbogbo nǹkan tó wà nílẹ̀. Ẹ mo mọ̀ àti ìyá kinní kan bá bọ́ta, ayé ẹ̀ máa bàjẹ́, kinní kan kinní kan. So ṣé ìgbà, is that what they mean pé tí ìyá Mohbad bá bọ́ta? Is that why King White called ìyá Mohbad? Because if King White earlier called Mommy Mohbad pé àwọn fẹ́ resolve ọ̀rọ̀, ṣé ó yẹ kó máa béèrè lọ́wọ́ Mommy Mohbad pé ẹ ṣé ẹ̀yin lẹ kó ẹrù? So I just think that the things that matters are not being trashed. They are not being addressed. Ẹ pè ya Mohbad láàárọ̀, ẹ ní ẹ fẹ́ sọ̀rọ̀ nípa okay, nǹkan tó ń lọ on social media, but it seemed like he simply called Mohbad's mother láti wá debunk pé ẹ àwọn kọ́ làwọn kẹ́rù.
Ah, ṣé kìí ṣe nǹkan tó ń lọ lórí social media nìyẹn ni?
That was it. Whereas the conversation that was going on was the fact pé okay o, àwọn ABC wọ́n wá sọ XYZ fún yín, kò dẹ̀ ń ṣe bó ṣe rí nìyẹn. I thought those were the things we wanted to address. So èmi ò mọ ọbọ̀, ó sì dàbíi pé ìrìn àjò yẹn kò tí Kò tí dé destination, kò tí dé destination.
Ó kù nǹkan.
And if we keep glossing over issues, then we would not get the expected results, because apologies to everyone who spent their time here today, except if something else took place before I came up.
Eyín la rí.
Because eventually this Man is not condemning the actions of the people who are doing wrong.
Alakwa.
Gbogbo wa yìí láti spend time, resources and all of that. I mean, above all, time for the last 11 months. And we have two people who are there and they are trying to like bring down all the things that we've been doing so far.
Ẹ̀rín lẹ́rìn, ẹ jẹ́ máa gbọ́ ẹ jẹ́ máa gbọ́ debunking tán.
I think that should be condemned by everyone. And even King White himself owes it to all of us. He owes it to all of us to condemn this action and ensure that things are done rightly. Ẹni tó bá fẹ́ lọ sí the other side it's fine, because Ọmọ́wùnmí is not even, she doesn't have anything to hide.
Ẹ máa ẹ máa tán pa.
But it's not right kẹwàá ní o ẹwà fún Ọmọ́wùnmí, and you are seeing things that people are doing against her, against her mental health, against even her own integrity and all of that, and you are not condemning it.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ah, ah. Àwọn wèrè lélẹ́yìí o, ṣé Wùmí ní integrity ni?
So, Ọ̀túnba, I know that ẹ̀yin
Ẹ̀já rẹ́rìn díẹ̀. Mo lè rin bíbá wa àwọn wèrè.
Ẹ mòye, as in ẹ mọ how to address situations and all of that.
Integrity wo ni Wùmí ní?
And I know that you would agree with me pé àìtí débi tá à ń lọ.
Lórí ọ̀rọ̀ yìí, and except those things are addressed, we will still keep getting the same results. Thank you.
Àwọn wèrè, integrity wo ni Wùmí ní?
Thank you, Mommy the British.
Àwọn eléèdì.
God bless you, ma. Wọ́n láti débi tá à ń lọ. Àti débi tá à ń lọ.
J for Ìmọ̀lẹ̀, thank you.
Àwọn issue kan ò tí ì wà address. Okay o, Asáàfù, Mummy Chibomi, ẹ káàbọ̀ o.
Èmi ò kàn like bọ̀bọ̀ ẹ̀mí tẹ̀ like ẹ̀, Ọlọ́run dárí.
My dear sister, God bless you, mommy.
Àtìgbà tẹ́ fi àwa pàrárá lẹ̀ tẹ́ wàá wò wá.
Èmi ò wá wo parara, màá fi lé ìyá mi lẹ̀. Temi platform is my mother side. No, Temi platform is my mother house.
Ọ̀túnba, ẹ jọ̀ọ́, mo fẹ́ drop. Èèyàn kan wà, Ọ̀túnba, quickly, sorry, Chobimi, I will drop now. Èèyàn kan wà ní comment section, fire for fire, ó ní kẹgbẹ́ òun sókè. I think it's one of us. I don't know who the person is, but I'll come down. I've said my bit.
Àbí o Psalm 91, Wunmi isn't hiding anything. Àwọn olóṣì.
Thank you so much, my sister.
All right, thank you for having
Thank you, thank you, thank you, thank you, Thank you.
Integrity. Ẹ má má dá wọn lóhùn, wọ́n máa ń dunra wọn nú, wọ́n ń dunra wọn nú ni.
Fire for fire. Bíbá yìí o, mi ò rí wọn o.
Èmi ò gba tìbẹ́ jẹ́ lọ sọ́dọ̀ kí n lọ sọ́dọ̀ Kàrímọ́ gan-an. Ṣé ọ̀dọ̀ Kàrímọ́ gan-an wá pè àwọn wèrè? Ẹ já tún gbọ́ nǹkan tí Kàrímọ́ ń sọ.
Tó bá fẹ́ yàgbẹ́, ṣó yé yín, sọ fún wọn. Tó bá fẹ́ lọ tọ̀, kó sọ fún wọn, kó gba permission. Ṣe get? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kọ́lẹ̀ bẹ́ẹ̀ yẹn o, ẹ jẹ́ ká kọ́lẹ̀.
Ó ga o.
1446843 yà àwọn nìyẹn, 1441466
Ṣáàkà nọ́mbà ya Mohbad.
3769. Ẹ jọ̀ọ́, bóyá kẹ́ kọ́lẹ̀.
Owó tó ń fún ìyá Mohbad, ibo ló wà?
Torí Ọlọ́run, account wọn nìyẹn. Ọlọ́run á ràn yín náà lọ́wọ́.
Owó tó ń fún ìyá Mohbad, ibo ló wà?
I feel like she should leave that place. I don't know. I'll talk to her.
Mo gbọ́dọ̀ bi Kàrímọ́ o. Owó tó ń fún ìyá Mohbad, ẹ jọ, owó tó ń fún ìyá Mohbad, níbo ló wà?
Mi ò gbá account jáde rí.
A gbọ́dọ̀ mọ ibi tówó yẹn wà. Accountability bọ́rọ̀ ṣẹlẹ̀. Ibi tó yẹ kí ṣẹlẹ̀ ti máa ṣiṣẹ́ lélẹ́yìn sìn àárí ṣẹlẹ̀.
I can't call her now. Àwọn people yìí ya wèrè gan.
Àgbúrò ṣẹlẹ̀.
Ẹ kàn rí wọn tó ń pariwo ta ni àwọn tó ń pè tí ń pè Tọ́lání gan máa pè, gbogbo wọn máa pọn, wọn máa wó. Ṣùgbọ́n kankan tí mo mọ̀ ni pé màmá mọ nǹkan tó fẹ́. Màmá ó mọ nǹkan tó fẹ́. Á jẹ́ kán wó pọ̀ ebe ibọ́ yẹn wó lé King White, tó wó lé King White, tán ni mo pè ìyàwó King White. Ṣé mi mọ ìyàwó King White? Ṣé mi ní nọ́mbà wọn lọ́wọ́? Mi ì lè ní mi báyàwó wọn sọ̀rọ̀ rí.
Ṣe rí fídíò yẹn, mo máa gbé jáde again.
King White mo ti ń bá ìyàwó wọn sọ̀rọ̀.
Mo máa béèrè pé níbo ni owó ìyá Mohbad wà tó wá di wípé account number ìyá Mohbad náà wá ń gbé jáde sí.
Ṣé mo ní nọ́mbà ìyàwó King White lọ́wọ́? Tẹ́ sọ pé mo pè ìyàwó King White, ìyàwó King White ló ń kọ́ mi.
Níbo lowó yẹn wà?
Eh? Oh, thank you, try God, thank you. Tẹ́ sọ pé ìyàwó King White ló ń fún mi ní information. Hmm? Níbo ni ìyàwó King White ti ń fún mi ní information? Alẹ́ ti lulẹ̀, ẹ ti lulẹ̀. Na she call me, madam, evidence dey. Evidence wà. Ẹ lọ post ẹ̀ evidence bá wà. Lọ post ẹ̀ evidence bá wà. Ó pè mí àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé ẹjọ́ wà ń bẹ̀ ńgbà tó pè mí ni? Ẹjọ́ wà ń bẹ̀ ńgbà tó pè mí. Wàláì, ṣé rí ẹ ẹ̀ ní wèrè tẹ fẹ́ ṣe. Ah ah, ṣé bí mo wọlé sọ́dọ̀ Bukky Jesse sí àbí mi wọlé sọ́dọ̀ Bukky Jesse? Bukky Jesse yálà ìyá gbogbo yín. Mo wọlé síbẹ̀, mo ṣe normal, mo dẹ̀ jáde, àbí bẹ́ẹ̀ kọ́? Bí èèyàn tó bá sọ tòótọ́, I think she has to leave that place torí àwọn ọ̀bàyéjẹ́ yìí, àwọn ọ̀bàyéjẹ́ yìí. I think so. Èèyàn tó bá ń sọ tòótọ́.
No, They want to collect that money for her to rent another apartment because Karimo told Bukky Jesse that she doesn't want that she doesn't that she want her to be living Where Wunmi and Iyabo Ojo will not know her whereabouts.
Kò sí nǹkan tí ò ní. Ẹ mọ̀ tí wọ́n fi ń drag King White? Torí pé ẹjọ́ tó ń fẹ́ kí King White dá kọ́ ni King White ń dá. Tó bá yẹ pé wọ́n gbọ́ nǹkan tí King White sọ ni, wọn ò ní bára wọn bí tó ti bá wọn. Àní wọ́n máa ń fẹ́ kí n máa bẹ Wùnmí níbi táwọn wèé lè ya wèrè dé. Wọ́n máa ń fẹ́ kó jẹ́ pé mi ni màá máa bẹ Wùnmí níbi tó ya wèrè dé. Ẹ̀yin lẹ fẹ́ close mọ́ celebrity. Bẹ́ẹ̀mi wà sí, bẹ́ẹ̀mi ṣe wà ìkálà ń sọ̀rọ̀ ni kí n pe nọ́mbà ẹ̀ kó má gbé. Ìjọ tó bá gbé, máa sọ̀rọ̀ burúkú gba lórí. Ṣó rò pé mo fẹ́ tọrọ owó lọ́wọ́ ẹ̀ ni? Ṣó rò pé gbá? Ṣó rò pé àwò ńgbà ṣẹ́gẹ̀t wọ́n? Ẹ̀yin ẹ̀ tó bẹ́ẹ̀, tí ò bá gbé nọ́mbà yín, ẹ tún máa máa bẹ̀ ni.
Wọ́n tún máa bẹ̀.
Hmm?
Ọlọ́run má bàyé mi jẹ́.
Wọ́n ju màmá gbé King White ní handicap. Ṣán ti pe King White ni? Ṣé King White ti pe màmá ni? Wọ́n jẹ́ mi pé màmá gbé King White handicap. Ó kàn dà pé mi ò rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Hmm? It's like I did not witness such thing before, honestly. Olórí burúkú mà nìyẹn, olóyìnbó òfò, olóyìnbó.
Ta tún lo lóyìnbó sọnù sí.
I smell honesty. Where is that honesty? Where have you done that honesty? Why would Karima come and be saying things that she cannot defend? And you say you have a very good relationship with her. How can you have a very good relationship with somebody to destroy a half sibling that you keep fighting justice for? And well, you need to retrace your step. I'll be honest with you. I talk to him sometimes. For me, you've gone on the wrong track. And honestly, if you don't take time, posterity will keep you. It's not about this is what I know what I do. No. It is what we see that we use to judge you. And if you don't do the right thing, we'll call you out. One point, why are we all here? To fight for justice for Mohbad and at the same time protect Wunmi from being bullied. Now, you are wining and dining with bullies of Wunmi. People who show open hatred towards Wunmi. Liars Don't Last is number one on the list. Liars, if possible, wants Wunmi to disappear from this earth. Liars are very close to you. She's close to you. Now tell me how you're fighting for justice and how you're trying to protect a widow. Mama Sita, I'm begging you again in the name of Allah. Whatever you have on this matter, please.
Ẹ lọ jókòó jàre.
And you've come out to debunk their lies. Their lies.
Ṣùgbọ́n nẹ́mi ni mo fẹ́ lọ tà á, màá send, màá post gbogbo ẹ̀ náà rí yàrá.
Yes. Please, thank you very much. It has to stop. If you can't do it, you see, whatever you cannot fix, don't come and make a mess of it. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, all these things must stop. Whenever they come out with their BS, we call them out. Whenever, if look at what happened within this last four, how many days? I don't think I've slept very well because I'm on. I want to see what is happening.
You cannot sleep. Ẹ ní Ọlọ́run máa gborun lójú yín ni.
How will Mama Mohbad come and be talking to people who stood up for her that way? How dare she? You think liars alone can lift you up?
Ẹ tún bá mi ẹ bá ń drag ẹ.
Let's see how far it gets or how far you go with her. Because whoever goes around betraying others will betray you.
Ẹ já máa gbọ́.
If you know that, then you know something. I will say, know that and know peace. If liars can come to your place and back bite everybody, she will go and backbite you elsewhere. She will come for you too, Ìyá Mohbad, tẹ́ bá ń gbọ́. Ó máa wá fẹ́yìn náà. It's just a matter of time. Because anybody who goes around doing that it's not, and no one is safe around that kind of person. No one is safe around liars. She's proving it now.
Ẹ já máa gbẹ́lẹ̀.
And King White, what you need to know is you need to, trust is not an easy thing to keep. That trust, you need to, it's going to be a tough one for you now. Because let me tell you something.
You've betrayed people's trust. People will never trust you again. It's not a matter of pé ọ̀rọ̀ náà, mm-mm. Trust is the most important thing in this. Your trust is shaky now. People, I mean, people's trust for you is shaky now. Think about that. Is it worth that for your life? This is just where we all see. We don't know where we'll come again to meet or what can bring us together again. But please, whenever you do anything, think of this one person, Allah, who sees everything and who will judge us. Thank you very much.
Thank you so much. Ọmọ mi, that's a wonderful one.
Lágbègbè Ọtúnba, ẹjọ, ṣé mo lè sáré sọ̀rọ̀ because wọ́n ti drop mi, ó yẹ kí n sọ̀rọ̀ before.
Sister, Yeah, Sister Chibomi, yeah, mo wí pé drop lẹ́ẹ̀kan, yeah, you
Yeah, mi mọ̀ kọ́ tó dé, bóyá moderator àbí service ni, so ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ọtúnba, ẹ mi mọ̀ bóyá Tí ọ̀rọ̀ yìí bá dé ọ̀dọ̀ Ìyábọ̀ Òjó, ìgbà tí ìyá Mohbad kọ́kọ́ wá sórí social media, nígbà tó máa sọ, wọ́n náwọn ò dúró tọmọ Wùnmí, àwọn dúró ti òótọ́ ọ̀rọ̀ ni.
No, network ni, kò sí moderator tó.
Ìyá Mohbad dúró ti òótọ́ ọ̀rọ̀ ni, wọn ò dúró tọmọ Wùnmí. And as at that time, owó ò tí ì máa wọlé, liars don't lie ò tí ì débẹ̀, so she was still standing on her truth. Gbogbo wa yìí dúró ti ìyá Mohbad because of Ọmọ́wùnmí, because of nípa rí pọ́ sọmọ nù, because of a rí pé nǹkan tí Joseph Aloba ń ṣe ó wrong. In as much as tá bá lè point out nǹkan tí Joseph Aloba ń ṣe tí ò dáa, why tí ìyá Mohbad náà ṣe máa ń ṣe nǹkan tí ò dáa, tá máa fi ìyá Mohbad sílẹ̀, tí a ní lè sọ fún ìyá Mohbad pé, "Ah, màmá, ẹ ṣe nǹkan tó kù díẹ̀ káàtó"? Àtijọ́ tèmi tí mo mọ́ Wùnmí, even tí bàbá Mohbad ó máa ń sọ ni, á ní bàbá ọkọ òun ni, á ní bá fẹ́, á ní ẹ̀jẹ̀ Liam yìí wà nínú ẹ̀jẹ̀ wọn. Even pẹ̀lú Kàrímọ́ ọmọ olórí burúkú tó ń ṣòṣì, ó yìí máa ń gbèjà Kàrímọ́. Màmá Mohbad, ẹ wá bọ́sítà láàárọ̀ yìí, despite pé bàbá Miss King White ń sọ láàárọ̀ yìí, wọ́n láwọn ti bá yín sọ̀rọ̀, ọ̀tọ̀ ní nǹkan tẹ́ fẹ́ jọ wá sọ, bọ̀tọ̀tọ̀ ní nǹkan tẹ́yìn débẹ̀ tẹ́ wá sọ. Màmá Mohbad, ẹ sọ gbogbo ẹ lọ, ẹ sọ gbogbo ẹ bọ̀, ẹ ń ṣépè fún àwa. Ẹ ní ẹ mọ̀ pé oore táwa fẹ́ ṣe fún yín lélẹ̀ tá a máa fi wá ṣerú nǹkan báyìí fún yín. Ẹ ní pé a ti ṣetán pẹ̀lú Joseph Alọ́ba, so sẹ́yìn ló wá kàn sí. Ah, Mama Mohbad, ọ̀rọ̀ yẹn kù díẹ̀ káàtó tẹ́ sọ o, ọ̀rọ̀ yẹn kù díẹ̀ káàtó tẹ́ sọ. Ìjọ òní Joseph Alọ́ba yìí ń bu yín bíbá tó ní ẹ̀ lè fìdí kò kọ́ ó, tó ní wọ́n fẹ́ fún ẹ̀yin 5 million, ṣẹ́yìn lè fi 300 àbí 500,000 ṣe lè fi tẹ́ lè fi ṣe, tẹ́ lè fi tajà. Àwa yìí bọ́ta, à ń pariwo ni, à ń sọ̀rọ̀ pé sọ̀rọ̀ ni bàbá Mohbad ń sọ jáde lẹ́nu yìí, ṣó yẹ kí bàbá Mohbad sọ̀rọ̀ eléyìí? Nígbà tọmọ yín kọrin 10 years àná sí mọ́mì, àwa yìí là ń defend yín káàkiri pé ọ̀rọ̀ 10 years kọ́, ó máa ní kan tí bàbá Mohbad ṣe, ó máa ní bọ́rọ̀ yẹn ṣe jẹ́. Àwa yìí náà lẹ wá tún ṣépè fún, àwa yìí lẹ ń sọ fún pé oore irú òwò la ṣe fún yín. Èèyàn kan ní liars don't lie, liars don't lie ní mission. Ẹni tó bá máa ṣe dáadáa fún yín, ìyá Mohbad, kò ní ní kí ẹbí yín máa dàrú kó dẹ̀ máa wò yín nírọ̀, kò ní ní pé ẹni tí ó ṣẹ̀yìn kẹ́ máa fi gígùn lójú.
Jọ̀ọ́.
Kò ní sọ fún yín pé màmá ọmọdé báyìí báyìí, òun ni ẹ̀yin náà sọ, ẹ lọ́mọ òun kan ló pọ̀ mọ́ yín, ẹ ti sọ́rí, ẹ sọ fún ara yín. Liars don't lie tẹ́yìn mú tẹ́ ẹ mú sẹ́gbẹ̀tẹ́ ti torí ẹ̀ wájà, ó update ní pé Wùnmí ló pa Mohbad, òun lọ̀rọ̀ yìí fi bẹ̀rẹ̀. Ibi tí genesis ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀ nìyẹn. And this is the same liars don't lie lẹ́yìn wá jà fún láàárọ̀ yìí. Lẹ wá gbé ọmọ mìíràn, lẹ gbé àwárẹ, lẹ gbé ọmọ ọmọ yín, ọmọ kan ìkọ̀kan ṣoṣo tí ọmọ yín filẹ̀ fún yín tẹ́ ẹ̀ ń wò lójú.
Ta ló sọ fún Orí yín bàjẹ́.
Ìdí táwa fi dúró tọmọ Wùnmí òun ni pé tábà náà wà nífẹ̀ẹ́ ìlérí Olúwa, wọ́n ní if you love me, you will love my dogs.
Orí
Àwa nífẹ̀ẹ́ ìlérí Olúwa, a dẹ̀ nífẹ̀ẹ́ gbogbo nǹkan tí ìlérí Olúwa ní, gbogbo nǹkan tó attach mọ́ ìlérí Olúwa, òun làwa nífẹ̀ẹ́.
Ó dà, ojú yín máa bó.
Ó pẹ̀lú nǹkan tá a fi dúró tẹ̀yìn gbọ̀ngàn fúnra yín.
Ojú yín á bó.
Nǹkan tí ìlérí Olúwa filẹ̀ òun náà Mọ́wùnmí àti Liam.
Ok, mo ti gbọ́.
Àwa dẹ̀ dúró dúró pé ikọ́ kan ò ní ṣe Ọmọ́wùnmí, kò ní ṣe Liam. Ìdúró táwa dúró nìyẹn.
Ojú yín máa
Àwọn ò gbàdúrà kẹ́bí yín bàjẹ́ because kálukú wa ló lẹ́bí. Àwọn ò gbàdúrà ká fojú sunkún ọmọ. Nǹkan tó ṣe yín kò dùn má wa náà nu. Ó pẹ̀lú nǹkan tá a ṣe dúró tì. Ó pẹ̀lú pé tá a bá gbọ́n pé nǹkan kan ìyá Mohbad báyìí, gbogbo wa yìí máa dìde ni. A máa gbárùkù tì í ni no matter what nǹkan tí ò bá wà lẹ̀.
Ojú gbogbo yín á bó.
Màmá Mohbad, ẹ ṣe ilé òkú díẹ̀ káàtó.
Ó kù díẹ̀.
Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé kí láyàsí tó wọnú ilé ayé yín, ẹ mọ bí gbogbo ẹ̀ ṣe ń rí. Bẹ́yìn àtọmọ́wùnmí kan bá jọ ní gbólóhùn àsọ, ẹ fọmọ́wùnmí sí Blessing náà. Blessing lè ju ọmọ́wùnmí lọ, but ẹ fi sí Blessing. Ìjọ tó fẹ́ sọ̀rọ̀ Blessing nígbà tẹ́ kọ́kọ́ bọ́ síta, ẹni kọ́ má sọ̀rọ̀ lọ́bẹ̀ lẹ́sọ̀ ìyá Mohbad, mo rántí.
Ok. Àsìkò ìtọ́ni.
Ìjọ tó fẹ́ sọ̀rọ̀ kan àbúrò yín Abọ́sẹ̀dé nígbà tẹ́yìn wá online, ẹni kọ́ má sọ̀rọ̀ lọ́bẹ̀, kọ́ gbàgbé yẹn ni. But nígbà tó wá kan tọmọ mi, tẹ́ mọ̀ nǹkan tí ojú ọmọ yẹn ti rí for the past 11 months, tẹ́ mọ̀ pé Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ ń bá wa fún ní ìsinmi díẹ̀díẹ̀ ní gbogbo nǹkan tí ọkọ yín tẹ́ bímọ fún tó ti fojú ọmọ wù mí rí.
Ọmọ tí ò ní
Ṣé gbogbo àwọn tó wà lórí social media yìí ni? But Ọlọ́run dúró tọmọ wù mí, àwọn abiyamọ wọn dúró tọmọ wù mí. Ọ̀já tí gbogbo wa dẹ̀ fi pọ̀n kò ní jábọ́. Ẹ wá lè sọ pé ìgbà tó kan tọmọ wù mí, ẹ má bá mi dá sí i, ẹ fèmí àtọmọ wù mí lẹ̀, màá mọ bí mo ṣe máa yanjú ẹ̀. Ọmọ bàbá Mohbad ní reason o. Ó wá jẹ́ kémi padà lọ sọ̀rọ̀ Jòsí, ọ̀rọ̀ Jòsí, ọ̀rọ̀ ẹ̀ nígbà yẹn tí Jòsí sọ fún ẹ̀yin náà lẹ sọ̀rọ̀ yẹn, ìyá Mohbad, nígbà tẹ́ wá, ẹni Jòsí sọ wípé kọ́mọ́hùn mi má sùn mọ́ yín.
Oh.
This same Jòsí náà ló tún pè yín pé kẹjọ fún Ọmọ́wùnmí gbẹ, kẹjọ fún Ọmọ́wùnmí gbẹ bọ̀.
Josie has been justified.
Nísìnyí kọ́, kí ló wá ṣẹlẹ̀, ìyá Mohbad? Ibo lọmọ́wùnmí ti ṣẹ̀yìn? Ibo ló ti ṣe nǹkan tó kù díẹ̀ ká tẹ́ ẹ̀ wá lu ọlá yín pé ó gbé ọmọ ọmọ yín dání, tẹ́ ẹ̀ rọ ọlá yín pé ọmọ kékeré rẹ̀, ọkọ ẹ̀ṣẹ̀ ṣàìsí ni?
Orí yín bàjẹ́.
Tí ẹ̀ rò pé ipò tọmọdé yìí wà, Ọlọ́run kọ́lọ́n bá wa fi ní ọkàn balẹ̀ ni.
Orí yín bàjẹ́.
Kọ́lọ́n bá wa ṣàánú fún mi. Ẹ ẹ̀rọ láyẹn mọ́mọ́ òun lára. Ẹ bọ́sà, ẹ sọ̀rọ̀ yánkanyànkan sí everybody, ẹ sọ̀rọ̀ játijàti sí everybody. Ẹ ní ṣé nǹkan táwa fẹ́ ṣe fún yín níta fi ń ṣe yín láàánú? Mama Mohbad, àwa ò kì í ṣoore tá a máa ń jókòó sí díẹ̀. Àwa máa ń ṣe, a máa ń yànda ìtókù fọlọ́run ni, kí Ọlọ́run dá ẹ̀rí àárín yẹn. Táwa bá ṣoore wípé ká lè fi sìrègùn fún yín lọ́la, Mama Mohbad, kí Ọlọ́run kó dá ẹjọ́ yẹn, kó dẹ̀ dá àárín yẹn. Ṣùgbọ́n tí ò bá jẹ́ bẹ́ẹ̀, pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ ṣe sọ láàárọ̀ yìí, tí ò bá jẹ́ bẹ́ẹ̀, kí Ọlọ́run dá àárín yẹn. Tí ò bá jẹ́ nǹkan tẹ wá ṣe sọ nípa ọmọ mi, tẹ tún gbé ọmọ yẹn ṣépè.
Èpè ló máa pa Wùmí.
Ọmọ yẹn pè níjẹta sórí show, ó ń bẹ̀ wá ni, ó ní ká jọ, ká dárí, ká fi ọkọ òun ló ní ká má, ó ní ìyọkọ òun ò ṣe òun. Ọgbọ́n àgbà lọmọ wù mí gbà nǹkan tó ṣe máa sọ pé àgbà ò kọ́gbọ́n nìyẹn.
Bẹ́ẹ̀ ni, ọgbọ́n àgbà.
Ọgbọ́n àgbà lọmọ wù mí wù. Kò bọ́ síta sẹ́ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀. Ó ní ẹ jọ̀ọ́, ó ní ìyá ọkọ òun ò ṣe nǹkan kan fún òun. Ó ní ká jọ nítorí Ọlọ́run, ká bá òun fún ọ lẹ̀, ká má sọ̀rọ̀ sí ìyá ọkọ òun.
Ṣé nǹkan tó sọ nìyẹn?
Bọ̀tẹ̀ yìí bọ́sítà ń jọ kejì, ẹ gbé mọ́ òun, ẹ gbé padà sẹ́nu àwọn kìnìún tó ti ń wá bọ́ ṣe máa yán jẹ yánkanyànkan.
Àbó sọ wípé wọ́n wà in good
Ẹ wá dá mọ́ òun.
Àwọn liars don't last.
Irọ́sẹ̀ ẹni ẹ̀ lè
How can you take liars don't last over Ọmọwùnmí?
Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, Ọlọ́run á fún Ọmọ́wùnmí nísìnyí.
Ṣé ẹ tí mọ̀
Ìsinmi Ọmọ́wùnmí ò sí lọ́dọ̀ wa, ọwọ́ Ọlọ́run ló wà. Ọlọ́run á fún Ọmọ́wùnmí nísìnyí, á dẹ̀ jèrè Liam. Ìṣojú gbogbo wa yìí ni ó máa fi ọwọ́ ẹ̀, ó máa fi gbé nǹkan rẹ̀ ṣe. Inú ẹ̀ máa dùn, ayọ̀ ẹ̀ máa kú, okó ọkọ ẹ̀ á dúró tì í, kò ní fi sílẹ̀. Àwa yìí náà o, mo sọ, Sister Tẹ́mi sọ kínní yẹn, ọmọ mi kan tá a tún máa pè lọ́mọ mi kan lórí ṣòun náà tún sọ kínní yẹn láàárọ̀ yìí. Ó ní èmi sọ, Sister Tẹ́mi sọ, nǹkan tẹ́mi dẹ̀ dúró lé lórí nìyẹn. Alákọ̀ọ́kọ́, nǹkan tẹ́mi dúró lé lórí ni pé ẹ tiẹ̀ dúró náà, ẹ jẹ́ kó mú pòun ló pọ̀ pọ̀ ẹ̀ káwá wò. Tó bá tiẹ̀ wá sí wá mọ́ Ọmọ́wùnmí lọ́la sẹ́ẹ̀ wípé òun ló pa ọkọ ẹ̀, èmi ìyá tún ìdúró tì mí ò ní sílẹ̀.
Torí kò sí nǹkan
Iṣẹ́ bẹ̀rẹ̀, iṣẹ́ ṣẹ̀ bẹ̀rẹ̀ nìyẹn.
Ẹ ti ṣe gbogbo nǹkan tẹ́ lè ṣe fún ní ayé yìí, ẹ ti ṣe fún un. Kẹtù wá gbọ́, ikú ló lè já wa lẹ́yìn Ọmọ́wùnmí. Kò sí kankan tó lè já wa kúrò lẹ́yìn Ọmọ́wùnmí. Ìyẹn adúró pàtó.
Wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ níṣẹ́.
Kómìdè kómì nǹkan tẹ́ fẹ́ gbé wá, ibi tó bá wù yín kẹ́ ti máa gbé bọ̀, ibi tó bá wù bó bá ṣe wù yín kí gbogbo yín kẹ́ pé gbà kẹ́ ẹ máa bá Ọlọ́run wájú, ẹ máa bọ́ Ọlọ́run Ọmọ́wùnmí wájú ni.
Wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Àwa yóò dẹ̀ ní dẹ́yìn lẹ́yìn Ọmọ́wùnmí. Kò jù bẹ́ẹ̀ lẹ́ṣẹ̀. Ọ̀túnba àgbáyé adalẹ́ fún wa sàrẹ́ ṣe gidi gan ni sà.
Ọ̀túnba, ẹ káalẹ́ sà.
Ẹ kalẹ́, Ọ̀túnba. Ẹ wò ó, ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀.
Thank you so much. That's wonderful one for my sister Chibomi. Ah, àwọn abiyamọ àbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀.
Ṣé ń gbọ́?
I clap for you, my sister.
Ṣé ń gbọ́ wèrè?
You're welcome. You're welcome.
Ẹ jọ̀ọ́, jẹ́ sáré sọ tèmi kí n bọ́lẹ̀.
A ní sọ̀rọ̀ kí tọ́tún lẹ́nu.
Ah, mọ́mí Mọ́mí Abitosh, ẹ káàbọ̀ ma.
Yes, sir.
Mọ́mí Abitosh, ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀.
Liars, liars tó Liars tó ń pè ìyá Mohbad
Mo fún ọmọ mi ní chance lẹ́ẹ̀kan.
Ọlọ́jà ẹ̀wà, ọlọ́jà ẹ̀wà, ọlọ́jà ẹ̀wà, ẹ̀yin lẹ nílé o, ẹ̀jọ̀ torí Ọlọ́run.
Mo mọ̀ tí n bá ti lọ ẹ mọ̀ pé Nàìjíríà lájọ wà, tí n bá ti lọ change náà mi ń sìn.
That is why tí mo mo gbé gbogbo àwọn onílé wọlé, àwọn ìyá yìí wọ́n padà lọ, wọ́n padà lọ.
Ẹ ní sùúrù, Ọ̀túnba. Ẹ mo gbọ́, Ọ̀túnba, mo gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ń sìn pọ́ ti múná mi dé tipẹ́. Tí n bá dẹ̀ lọ change ẹ̀ nísìn, mo máa drop.